Pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o, àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o, àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpà tó oníkan yìí ó, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́.
Mo wo sàkún ayé, mo wọ̀tún, mo wòsì, mo wo wájú, mo wẹ̀yìn. Ṣé ogun ni ká sọ pé ó ń ja Yorùbá ni, àbí kí ni ká pè é? Ẹ bá mi pé gbogbo àwọn lọ́balọ́ba, ládéládé, lóyè lóyè, kájọ bára wa sọ èyí tí ń jó òótọ́ ọ̀rọ̀ gan-an, torí pé nígbà kan Fúlàní ṣe dúkùú àtọ̀tẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ dá sí dúkùú àtọ̀tẹ̀ tó wà láàrin Aláàfin àti Àwólẹ̀, Aláàfin Àwólẹ̀ àti Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Dúkùú àtọ̀tẹ̀ yìí ó jẹ́ kó gírí Ọ̀yọ́ lánú, aláǹgbá Fúlàní wá wọbẹ̀, wọ́n wá fẹ́ ọ̀rọ̀ yẹn lójú. At the end of the day, ó di nǹkan tí àti lọ́rin àtọ̀yọ́ tí wọ́n lù sí méjèèjì fún Fúlàní. Ọ̀tẹ̀ ló fà á. Kí ló fà á? Èmi jù ọ wò jù mí. Ìjà láàrin olóyè Aláàfin àtàláàfin fúnra rẹ̀. Olóyè Aláàfin ní Àfọ̀njá, ọba ní Àfọ̀njá jẹ́, ní Aláàfin jẹ́ lórí Àfọ̀njá. Àtọba àtolóyè wọ́n jọ gbóná ojú ara wọn. Ìkan wá pé Fúlàní pé wá ràn mí lọ́wọ́, Fúlàní sì di baálé sí wọn lórí. Ìwà tí Fúlàní wù ló mú Ahólẹ̀ ṣígbáwò tó fi kú. Fúlàní náà ló fọwọ́ ara wọn pa Àfọ̀njá fúnra rẹ̀. Àwọn ìwà kan wà tí ilẹ̀ káàró òjìrè ń wù lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ látọ̀dọ̀ àwọn ọba wa, tó fẹ́ jẹ́ kí ìtàn tó repeat ara ẹ̀. Nílẹ̀ Yorùbá, ilẹ̀ káàró òjìrè tá a wà yìí, mo fọlọ́run búra pé àwọn ọba wa ò ní agbára tó Fúlàní. Ẹ quote me anywhere. Àwọn ọba wa ní káàró òjìrè yìí o, wọn ò ní agbára tó Fúlàní. Mo dẹ̀ tó fẹ́ put it straight sí wa pé lọ́wọ́lọ́wọ́ yìí, Fúlàní ló ń control wa nílẹ̀ Yorùbá. A lè má mọ̀. Máa fún yín nídìí. Mi ò sí lé. Ẹni tó bá wo channel wa, ẹ lè rí mi kọ́kàn lù mí látijọ́ Thursday ni mi ti sílé. Mo dé ní alẹ́ àná.
Èní tó jẹ́jọ́ Sátidé ni mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe fídíò lénìí báyìí. Àwọn ọmọ mi wá fi fídíò kan hàn mí tí wọ́n sọ ń pa ẹ̀ fún mi. Wọ́n wá fi fídíò yẹn hàn mí. Wọ́n ní ọwọ́ Yorùbá ó gùn jọwọ́ Fúlàní lọ, débi pé wọ́n pa Fúlàní ẹyọ kan, wọ́n dẹ̀ sín. Àwọn Fúlàní tó wà ńbẹ̀ wá dìde, wá lọ sọ fọ́lọ́pàá. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá dìde. Nǹkan ti ṣe ìran yìí. Tó tún sọ pé nǹkan ti ṣe ìran yìí, nǹkan ti ṣe ìran yìí. Àti ìmọ̀ ni o. Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ jù kó tó yé wa. Wọ́n dàgbọ́ ọlọ́pàá, wọ́n sọ fọ́lọ́pàá, Yorùbá ti pa Fúlàní o. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá dìde, wọ́n sì lọ sínú ìlú yìí, wọ́n kó àwọn èèyàn, wọ́n kó àwọn Yorùbá. Kódà wọ́n ní wọ́n kó tó mẹ́rin, ó kẹ́nìkan tán tún náà declare wanted nítorí Fúlàní ẹyọ kan. Àwọn kan wá gbọ́, wọ́n wá lọ sílùú yẹn, wọ́n wá lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ń bẹ̀. Wọ́n lọ ń bi sẹ́ríkì Fúlàní ibẹ̀ àtàwọn Fúlàní tó wà ń bẹ̀. Ohun tó ń bọ́ lẹ́nu wọn, ó gbomi lójú mi. Àkọ́kọ́ náà, ìwà àwọn ọlọ́pàá wa ó yà mí lẹ́nu gan pé Fúlàní lè ní gut láti lọ police station, láti lè lọ report pé wọ́n pa kan nú àwọn, káwọn ọlọ́pàá wá dẹ̀ sáré dìde mọ́. Ìtẹ́bìkì ní ti bá wọn lọ kì í ṣe 10 times tá a ti lọ report Fúlàní. Ìgbà míì wà, wọ́n á mú Fúlàní débẹ̀ báyìí dé police station. Bẹ́ẹ̀ bá dúró sí ìta police station yẹn fún one hour, ẹ̀ẹ́rì táwọn Fúlàní yóò rìn kọjá jáde padà lẹ́gbẹ̀ẹ́ yìí. Ọlọ́pàá wọn ready láti entertain. Kì í ṣe Fúlàní, Haúsá, láti Haúsá lórí Fúlàní tó bá ṣàjọba bòkí, wọn ready láti entertain case wọn rárá. Nílẹ̀ kóòtù òjìrè, ọlọ́pàá ò ready. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Yorùbá ló jẹjà lára Fúlàní, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá wa ti react. And I begin to ask myself, ṣé standing order kan wà fún àwọn ọlọ́pàá wa ni wípé ẹ má ever entertain Fúlàní tó bá mú wá o, tàbí Haúsá tàbí anything northerner, ẹ má detain wọn, ẹ má bá wọn sọ̀rọ̀, ẹ ṣáà jẹ́ kó máa lọ free, ẹ jẹ́ kó máa ṣe tó wù wọ́n freely? But tí nǹkan bá ṣe wọ́n pẹ́rẹ́, kẹ́ ẹ tètè react o. Maybe there is a standing order that says that fáwọn ọlọ́pàá, tó fi jẹ́ pé tẹ́lifí bá ṣẹlẹ̀ sí màálù tàbí Fúlàní, ìlú tó ti ṣẹlẹ̀ dáhùn. Ilẹ̀ Yorùbá la wà o. Ní Oǹdó, wọ́n pa odindi ọba, bóyá Oǹdó ní bóyá Èkìtì. Ọba yẹn sá lọ gbà yẹn láyé ìgbà tí Ìgbòho sì ṣe rally mo sọ yìí o. Wọ́n fi mọ́tò, driver ọba yẹn gbé mọ́tò, gbé sá lọ, gbé ọba yẹn sá lọ. Ibẹ̀ náà yìnbọn pamọ́. Máa fẹ́ rántí orúkọ ọba yẹn, mi rántí. Ìyẹn jìnnà. Ní last year, àwọn ọba tó lọ Kogi, tó lọ ṣe meeting tó ń bọ̀, Fúlàní dènà dè wọ́n, wọ́n dẹ̀ pa wọ́n sọ́nà. Afojú ara wa ní kí lọ́lọ́pàá ṣe sí àwọn yẹn tún jìnnà. Àìmọye, àìmọye, àìmọye ládùúgbò tèmi ń bí, Fúlàní wá pa wọ́n, ó wá pa wọ́n ládùúgbò mi. Fúlàní wọ́n tiẹ̀, obìnrin kan wà tán jí gbé lọ nínú àdúgbò wa yìí náà. Èmi ò tí kò débẹ̀ nígbà yẹn. Wọ́n jí obìnrin yẹn gbé. Obìnrin yẹn, wọ́n lọ bá wọn bá lájọṣepọ̀, àwọn Fúlàní yẹn bá láṣepọ̀. Ẹ̀dẹ̀ mọ̀ pé kíní yẹn máa ń dùn obìnrin kí wọ́n fipá bóbìnrin láṣepọ̀. Obìnrin yẹn tọ̀hún máa wà nínú brain obìnrin, obìnrin dẹ̀ máa kórìíra onítọ̀hún. Gbogbo owó tó ń gbà kán tó release obìnrin yẹn ò dùn obìnrin yẹn bí wọ́n ṣe rape ẹ̀. Fúlàní yẹn náà tún wá lórí láyà, ó wá dẹran gba àdúgbò wa yẹn kọjá. Tí wọ́n yẹn rí mọ́ yẹn bá bẹ́ wọn ló so mọ́, ló pariwo.
Èmi kàn ń kọjá, mo wá sí site ìgbà ẹni tí kò débi, mo wá sí site ni mo ń gbáriwo rẹpẹtẹ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mú lọ police station ni mo dé. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n wá ṣàlàyé fún mi pé obìnrin tó ń gbé inú ilé ń bẹ̀ yẹn, pé Fúlàní wá jí gbé recently, wọ́n dẹ̀ fowó lágbà padà kíní kan, pé bọ̀ láìpẹ́ yìí, lénìí lénìí ni Fúlàní yẹn, ìkànnú wọn ló dẹ̀rọ kọjá, lóbìnrin yẹn rí ló lára àwọn tó force òun ni náà fi arrest ẹ̀. Èmi ti yín tòótọ́, police station tí wọ́n mú máa yẹn lọ kọ́ dé police station ọjọ́ kejì, wọ́n ti release Fúlàní, wọ́n ti release Fúlàní. Àwọn kan arrest àwọn ọlọ́pàá kan, àwọn arrest àwọn Fúlàní kan, wọ́n kó wọn lọ sí Eléwéran. Hilux ni wọ́n wá fi kó wọn látàbí ọ̀nà Àbújá sọ pé káwọn máa kó wọn bọ̀. Hilux náà fi kó wọn láyé Buhari lọ́rọ̀ tí mo sọ, Eléwéran Abẹ́òkúta. Mọ́tò Hilux tuntun náà wá fi kó wọn. Wọ́n sọ pé wọ́n ní kán kó wọn wá l'Àbújá, and that was all. A lot, a lot, a lot. Bí Fúlàní fi ẹran joko yín, àìmọye àìmọye àwọn abúlé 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 lábẹ́òkúta wáyé tí mo lè máa dárúkọ tí Fúlàní ti fi ẹran jẹ oko wọn, tọ́dẹ̀ ti lọ sọ́dọ̀ ọlọ́pàá lọ report. Àìmọye tí wọ́n ti pa àwọn èèyàn kalẹ̀ sóko, wọ́n ti ṣá wọ́n ṣàkúṣà gan, tí ó sì nǹkan tó ṣẹlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bọ̀ tó bá wà lọ jẹ́ Fúlàní ẹyọ kan tàbí màálùú Fúlàní ní nǹkan kan ṣẹlẹ̀ sí, àti dáràn níbi tó bá ti ṣẹlẹ̀. Mi ò support kẹ́nìkan pa ẹnìkan. Mi support kí Yorùbá náà wá nídìí kó kàn lọ pa innocent Fúlàní àbí kó kàn lọ kó lọ pa àwọn èèyàn kan. Mi support ẹ̀. It's not that I'm saying yẹn kọ́ mò ń sọ. Bọ̀kọ́ tí mò ń sọ ni pé, why is it that tó bá kọ pé Fúlàní bá ti Yorùbá jẹ́, ọlọ́pàá ò ní expedite any action at all? Brother mi kan tó jọ́lọ́pàá, Fúlàní wọlé lọ gbé wọn, wọ mọ́sálásí lọ gbé àwẹ̀ 2 years ago, 2023 or 2022, inú àwẹ̀, wọ́n wọ mọ́sálásí lọ gbé. Ọlọ́pàá ní o, by popular advice, wọ́n sọ sí mi tí mo gbọ́ létí mi báyìí pé wọ́n ní ẹ jẹ́ lọ sanwó kan bàbá pàmò yẹn. Ọlọ́pàá ni brother yẹn. Mo wà nínú ẹ̀ tó kó, I dropped 500,000 ní owó tó fẹ́ gbà pé kọ́ má pa ẹni ẹlẹ́ni. Brother mi ni brother yẹn, ọlọ́pàá ni. Ọlọ́pàá náà, ọlọ́pàá Ogun State, wọn ò rí nǹkan kan ṣe sí i. I stand to be corrected. Ọlọ́pàá Ogun State ò ṣe anything sí dọ́là dọ́là, àfìgbà tá a sanwó kan tó release brother yẹn. Ó dàbí ọ̀kẹta ló ṣèkó mọ́ ìyàwó ẹ̀ṣẹ̀ bímọ ni wọ́n gbé. Èyí tó yà mí lẹ́nu ni pé, why is it that tó bá ti kọ́ ti Fúlàní, kí ọlọ́pàá ti máa expedite action, but tó bá jẹ́ ti Yorùbá, they don't care? N tó yà mí lẹ́nu nìyẹn. Now, kò wá sí n tó jẹ́ kọ́lọ́pàá náà máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn tá a fi ṣolórí tó fẹ́ challenge wọn dà, kò sí. Kì í ṣe ọlọ́pàá nìkan o, gbogbo àwọn agbófinró generally ní Nàìjíríà yìí, Fúlàní lọ̀gá wọn. Wọn lẹ́nu níbi tó bá ti kàn mọ́ Fúlàní, wọn lẹ́nu. But tó bá pé Fúlàní lẹ ṣe nǹkan sí, ah, they will react. Ẹ wò gbà tó ti gbé àwọn Abdulmugni, ọkọ ẹni tí wọ́n jọ gbóhùn àti Abdulmugni, air force officer ni. Ẹ wò gbà tó release wọn lẹ́yìn tó ti gbẹja gba gbogbo wọ́n ń jí major gbé, wọ́n ń jí general gbé, general ẹgbẹ́ ìdáwó. Fúlàní jí general gbé, general ẹgbẹ́ àwọn ẹgbẹ́ àwọn general of in army, one scissors, one eagle, major general, eagle kan báyìí àti scissors kan báyìí, sword yẹn wọ́n á cross ẹ̀ báyìí pẹ̀lú eagle kan.
Major general nìyẹn. Brigadier general ní eagle kan àti star mẹ́ta. Lieutenant general òun ni one eagle, one star, two sword top cross. Then full general, one eagle, two stars àti sword, that's general. Full general. Major general no army, third most senior military officer, third. Second ní lieutenant general. General ni the most senior military officer. Wọ́n wá gbé third, ipò kẹta tó jẹ́ pé kò tún sírú ipò yẹn mọ́. Wọ́n gbé irú ẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀ ni wọ́n dáwó fún Fúlàní kan tó filẹ̀. Ká lè mọ rúùlù tá a wà. Gbogbo yẹn kọ́ ni problem. N tó amaze mi ni pé, why is it that tí wọ́n bá nǹkan kan bá ṣẹlẹ̀ sí Fúlàní tàbẹ́ràn wọn, kíá ọlọ́pàá ti dìde? Ṣé standing order kan wà tó sọ pé kán máa protect life and properties of Fúlàní ní Nàìjíríà ni? Kò yé mi. Now, lọ́jọ́ tí Fúlàní ti wá ń pe fóònù, tó ti ń pe family, kí ló dé tọ́lọ́pàá ò liaise pẹ̀lú àwọn network providers kí wọ́n track ibi tẹ́ni yẹn ti ń sọ̀rọ̀? They never did that once. Ọlọ́pàá ò track wọn rí, àwọn army ò track wọn rí. Gbà ẹni tó ń pè wá tó ń dúnkokò pé ká san owó yìí o, nọ́mbà ẹ̀rí, nọ́mbà tó fi ń pè wá, and the first one is constant number ẹ̀ náà lọ́ máa fi pè. Nígbà tó ń bá ń pè yẹn, kí ló dé tọ́lọ́pàá ò bá wa track àwọn tó ń pè yẹn, kọ́ mọ̀ pé bí báyìí báyìí lọ́wọ́? Yes, they were trained for that. Ọlọ́pàá lè track yín tẹ́ bá sọ̀rọ̀ lórí fóònù. Gbogbo conversation yìí gan, wọ́n láǹfààní láti gbọ́. Wọ́n download ẹ̀ fún wọn sí láti àwọn network providers. Gbogbo tẹ́ ẹjọ́ sọ lásìkò báyìí sígbà báyìí, kíá náà máa gbé wá. But kò sí wọn ready fún yẹn. Ó wá yà mí lẹ́nu nígbà tí mo gbọ́rọ̀ yẹn, ara mi sún kí pé nǹkan ti ṣẹlẹ̀ sí wa sẹ́ẹ̀. Eléyìí ni mo ń pe àwọn tí wọ́n dó lórí wa fún. Àwọn ọjà tó yẹ kẹ́ ẹ bá wa jàre. Fúlàní protect ara wọn. Ẹ wo ọjà tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ọjà ọmọlójú àgbo orúkọ ọjà yẹn tó fi polóyún kan nú ẹ̀, tó ṣẹlẹ̀ láàrin northern àti bóyá ọjà sókà àbí kí wọ́n porúkọ ọjà yẹn. Wọ́n ti relocate ọjà yẹn sí. Tí mo sọ, it was bóyá 2021 tó para wọn gan seriously. Àárín Fúlàní àti Yorùbá ló ti kọ́ ṣẹlẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ sí? Ó wà ní ìjà yẹn, ó wà ní owó tí Miyetti Allah ń claim lọ́wọ́ government gbà yẹn pé wọ́n pa àwọn èèyàn àwọn. Miyetti Allah náǹfààní láti máa béèrè owó ẹ̀mí àwọn èèyàn àwọn tó pa, but àwọn èèyàn tí wà ò ready láti béèrè owó ẹ̀yà tí Fúlàní pa pàpàpà. Ojoojúmọ́, everyday ní Fúlàní pa àwọn èèyàn. Máa kó àwọn videos kan wá tá a máa rí. Nothing happens, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí i. Gbogbo pípa tí Fúlàní ń pa àwọn èèyàn yìí sí, nobody said anything, nǹkan kan ò ṣẹlẹ̀, ó normal. But tí nǹkan kan bá ṣe Fúlàní pẹ́, ẹ ti rí táwọn ọlọ́pàá ti máa react. Why? Bó bá dẹ̀ gbé èèyàn yín tàbí kankan ṣẹlẹ̀ sí èèyàn yín, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ lọ police station pé àwọn tí Fúlàní parí o, àwọn tó pa o, yóò ní kọ́ ọlọ́pàá expedite, expedite. Àwọn àwọn pé Fúlàní ni, normal routine ni. Wọ́n dẹ̀ lọ sòkú yín. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣọ́ra gan, ọlọ́pàá ti gbé lọ, parí nìyẹn. That's the end of òkú yẹn. Àbódi mélòó tá a ti gbọ́ pé nílẹ̀ Yorùbá yìí o, àwọn Fúlàní tí kódà kó jẹ́ yìí, kó jẹ́ vigilante ló kó Fúlàní, tẹ́ ẹ kó lọ police station, ẹ ṣe báyìí báyìí sí wọn, end of the road. Mélòó láti gbọ́ lẹ̀ Yorùbá yìí pé àwọn ọlọ́pàá bá wa prosecute, tọ́lẹ̀ dájọ́ kú fún nílẹ̀ Yorùbá ilẹ̀ káàlẹ̀ òjìrè? Ó di Fúlàní mélòó tá a ever gbọ́ táwọn ọlọ́pàá kó tí wọ́n dájọ́ kú fún? Níbo lẹ ti fẹ́ gbọ́? Bọ̀ tó bá ti jẹ́ pé Yorùbá ló ṣe mistakenly pa Fúlàní tàbí màálù ẹ̀, bí yóò bá dáràn murder, á dáràn ẹ̀ manslaughter o, torí wọ́n á gbé o ti pa first class citizen Fúlàní tàbí second class citizen màálù.
Bẹ̀tà wa tá a kù, no class. Nígbà tí mo rí fídíò yẹn, orí mi tanná lẹ̀ gan.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ̀yin ènìyàn wa, ká tó bọ́ sínú agbami ètò, ẹ jẹ́ ká fi ìròyìn ráńpẹ́ ìlédè náà. A nílò ìrànlọ́wọ́ yín lákòókò yìí. A fẹ́ kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ fún wa lórí àwọn nǹkan tá a fi ń ṣètò kó lè mú ìrọ̀rùn dání fún wa lérí àbí tá a ti ní àdójúkọ. Kí làdójúkọ tá a ní? Òun náà ní íńtánẹ́ẹ̀tì. Agbègbè ibi tá a wà, MTN ò fi bẹ́ẹ̀ strong dáadáa ń bẹ̀. Bó ti jẹ́ pé MTN ló strong jù ní àwọn íńtánẹ́ẹ̀tì orílẹ̀-èdè yìí, a polówó ọjà fún wọn o, ṣùgbọ́n ní àdúgbò yẹn kò strong dáadáa tó. Àwọn Glo, Airtel kankan dẹ̀ ní ẹ̀yìn lẹ́yìn làwọn yẹn tiẹ̀ wà ládùúgbò tá a sọ yìí. Ẹ̀yìn lẹ́yìn ni, débi pé àwọn èèyàn mi gan tí wọ́n ń lo Glo aláti tó máa wá MTN kiri fún wọn ní gbogbo bí ìjẹta ìjẹrin ṣe là ń wá MTN line tààrà kiri fún wọn, nítorí pé Glo yẹn ò tiẹ̀ kò mú connection wá rárá níbi yóò mú network wá. So wá wá dìrẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn kan wá propose Starlink sí wa, tá a bá tó lè lo Starlink, wọ́n ní Elon Musk lónìí yẹn pé a gbádùn yẹn, bó ti jẹ́ pé ó wọ́n, but yóò fi wá lọ́kàn balẹ̀. Wọ́n dẹ̀ ń fún wa ní ìṣirò pé gbogbo ohun tí ó parí ẹ̀ yóò fẹ́ tó 700,000. Ẹ̀ pé owó yẹn pọ̀, ó gara lákòókò tá a wà yìí. So ìrànlọ́wọ́ kí ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe fún wa lórí ẹ̀, àá dúpẹ́. Ení tiri, èjì tiri, ení náírà 1, ení náírà 2, gbogbo bọ́lọ̀ ń bá ṣe yọ̀ǹda fún yín, ẹ dákun, àfi ṣe ọ̀yájú, ẹ ràn wá lọ́wọ́ lásọ lórí ẹ̀. A máa fi ẹ̀rọ wo ìbánisọ̀rọ̀ wa sórí atẹ́gùn, bó ti jẹ́ pé ìgbà kan máa ń fi síbẹ̀, tí ò já fi síbẹ̀ mọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ìdí arówó sùn lóru, kò fẹ́ sísinmi níbi call, débi wípé ìgbà mi máa ń wà, ẹ wà lórí nǹkan tó wà very important, ìgbà ẹni kan wọlé, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ mọ́ gbé call àwọn èèyàn. So àwọn èèyàn ó dẹ̀ fẹ́ engage yín, kó bí tán ti engage èèyàn, a lot of things ní máa ń sọnù. Débi pé gbà kan ó fẹ́ affect mi gan bí iṣẹ́ mi, kọ́lọ̀ ń ṣàánú. But gbogbo ẹ̀ jùlọ, abẹ̀bẹ̀ ni. Ọlọ́run bá ràn yín náà lọ́wọ́ gbogbo bí kí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ti Starlink yẹn. A ní ìdẹ́ gan. Tá a bá tiẹ̀ ń rí power bank fi power náà wá bàṣọra manage èyí, tí network bá tún da, ọkàn ó balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ètò mi wà tó yẹ ká ṣe ní life, àní lè ṣe nítorí pé à network tó dáa.
Bá a bá ṣe ń ṣe lọ ní kíní yẹn, ó máa hang ní ó máa ẹ mọ̀, ìdojúkọ yẹn lágbára díẹ̀, ó ń affect wa gan. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ọba láàánú yóò ra láàánú sẹ́yìn náà. Àdẹ̀dúpẹ́ àtìlẹ́yìn yín, àdúpẹ́ àtìlẹ́yìn, àdúpẹ́ gbogbo ìgbà. Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní yóò ṣílẹ̀kùn àánú fẹ́yìn náà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Gbogbo kíbi tẹ́ ti mú, Ọlọ́run ní pín nípa ń bẹ̀. Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́. Ení tèrè èjì tèrè, mo mọ̀ pé yóò pè é. A máa fi account number wa síta àti phone number wa in case tẹ́ bá ní nǹkan mìíràn tẹ́ fẹ́ fi tó advice wa lé lórí. À ń ṣe bẹ́ẹ̀ láti orí ètò ilé lọ. Ẹ jọ̀ọ́, Ọlọ́run bó bò wá láṣìírí. Ìyẹn lọ báyẹn. Ní ètò tá a mú wálé ní gangan, èmi bí ẹnìkan, tẹ́ bá mọ̀ mí dáadáa, ẹ rí i pé mi yé sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ onífúlàní dé, ọ̀nà tí wọ́n ń gbà jà wá lógun. Mo rí fídíò kan lẹ́kìtì, mi mọ̀ bóyá tí má lè rí fídíò yẹn dá padà, níbi tí ọkùnrin Fúlàní kan ti sọ pé wọ́n gbé àwọn ẹbí òun, ó dẹ̀ ka ẹbí mẹ́rin márùn-ún táwọn Fúlàní táwọn ajínigbé jí gbé, táwọn náà mọ̀ pé Fúlàní ni wọ́n. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ọkùnrin yẹn pé, "Ah, èyí náà síbí Fúlàní ni?" Ó ní ẹ Fúlàní ti bú lẹ́yìn, ó ní Fúlàní Ìlọrin làwọn. Tẹ́ ẹ bá dé Ìlọrin, àwọn kíní ṣẹlẹ̀ lọ́wọ́lọ́lọ́rin, gbogbo àwọn ajínigbé tí ń wáyé ní gbogbo Kwara State náà, táwọn wo ló wà ń díẹ̀? Wọ́n láwọn Fúlàní náà ni. Ta ni Fúlàní Ìlọrin? Ẹ rí pé ìbéèrè tó ká bèrè lọ́wọ́ ara wa nu. Ṣùgbọ́n jọ́nà lọ́hùn, mò ń sọ fẹ́nìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ nígbà táwọn wo fọ́nrán yẹn lọ́wọ́, mo ní gbogbo kínní yìí, wọ́n fẹ́ fi ṣàpàdé àlùdé lórí ọ̀rọ̀ Fúlàní tó wà lẹ́nu àwọn èèyàn ni. Ẹni tí ń sọ̀rọ̀ yìí, mi ò gbàgbọ́, òun gan lè jára àwọn ajínigbé, because àwọn èèyàn ti fẹ́ máa dọ́gbọ́n mú wọn padà pé èèyàn dáadáa ní Fúlàní. Gbogbo kíbi tí Fúlàní dẹ̀ ń gbé lórílẹ̀ ilẹ̀ Yorùbá lè ní, mo ti kìlọ̀ fáwọn èèyàn dáadáa pé kò sọ̀rọ̀ tẹ́ fẹ́ bá ẹni tó mú bàbá yín tó gbèrò okú sí bàbá rẹ̀, kò sírú ọ̀rẹ́ tó fẹ́ bá ọ ṣe tí ó bá ọ ṣe dalẹ̀, bí kò ṣe pé wọ́n náà ti yàn ọ́ jẹ. Fúlàní ò lọ́rẹ̀ẹ́ kankan tó fẹ́ bá yín ṣe o. Gbogbo èyí tẹ́ fẹ́ Fúlàní níyàwó àbẹ́ ẹ fẹ́ lọ́kọ, nígbà ìyẹn kan lọ fẹ̀mí ara rẹ̀ wéwu ni, tó lọ fi ọjọ́ tó lọ fi ìrìn àjò ayé rẹ̀ tàfàlà. A gbọ́dọ̀ mọ́ sọ, kì í sọ̀dá gbọ́dọ̀ fún fi sórí ahọ́n sọ. Kò sí èèyàn lára wọn. Ẹni tẹ́ ẹ̀ mọ́lé rẹ̀ mọ̀nà rẹ̀, bóun lè yóò ṣe yàdílẹ̀ fún pé ó máa gorí rẹ̀? Ẹni tẹ́ ẹ̀ mọ́lé mọ̀nà rẹ̀, àwọn tí wọn ò lórírun. Ní ti jẹ́ kí wọ́n misbehave nìyẹn. Kí ló dé tí Yorùbá fi ní àǹkàlí, kéèyàn ní ìwà rẹ̀lẹ̀, ìwà ọmọlúwàbí? Kí ló tí Yorùbá ní? Nítorí pé abẹ́rẹ́ Yorùbá lókun dì í, a níbi tá a ti ṣẹ̀ wá, a níbi tá a ti tàn wá. Kò sí ìran Yorùbá tẹ́ ń wádìí rẹ̀ títí tẹ́ ẹ̀ ní mọ ibi tó ti ṣẹ̀, ibi tó ti jáde, tẹ́ ẹ̀ ní mẹyẹ tó sùn. Ṣùgbọ́n ẹ bèrè lọ́wọ́ àwọn, wọ́n máa sọ kàtìkàtì ni, wọn ò mọ ibi tó ti wá. Sáwọn tí ò mọ ibi tó ti wá, ṣé wọ́n wá kíá? Yorùbá dẹ̀ máa ń pa òwe kékeré kan, wọ́n ní oní portfolio pọtimọ́tò làwọn bàbá máa pè nígbà náà lọ. Wọ́n ní èyí pọtimọ́tò pé kó gun ọmọ jàlú, èdè pọtimọ́tò kò pé kó gun ọmọ jàlú, because ẹnu nǹkan tí ó mú inú pọtimọ́tò rẹ̀ náà ni ó kó sí tí ó ti fẹ́ náà gbá wọn yìí kíá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń rí wọn bí èèyàn, ẹ̀yin lẹ́ ń fẹ̀mí ara yín wéwu. Èyí fi fọ́nrán kan léde sí kẹ́ wo ohun tó ṣẹlẹ̀. Thank God, lára ààrẹ òpìtàn Ìbàdàn ló wà ní sport ibi tí wàhálà yìí ti ṣẹlẹ̀, tí wọ́n lọ gba ohun àwọn èèyàn abẹ sílẹ̀. Ẹ̀gbọ́n sì yóò tẹ̀lé ilé tí mo ṣe lọ́wọ́ yìí, yóò tẹ̀lé wọlé kẹ́ wo tí wọ́n dá lára nídòó nìbàdàn lálẹ́ àná. Torí ìdájí tí mo wà, bí aago 4 mo wà tí mo fi ṣètò tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, aago 4 ìdájí alẹ́ àná, aago 6 rọ̀lẹ́ àná, nígbà táwọn èèyàn ń ṣínú lọ́wọ́ ní wàhálà ìṣẹ̀lẹ̀ nídòó.
Ló ṣẹlẹ̀, èyí náà wò ó.
Ṣé wọ́n yẹ mọ́lẹ̀ rẹ̀ sẹ́ẹ̀rì ẹ bá mi inú rẹ̀ tó ṣe pé bòmí kọ́dà bá wọn kọ́ ló bá mi mú lẹ́lẹ̀.
Ya gbogbo aṣọ ìyá.
Wọ́n ti já gbogbo Já pátá já fi tí wọ́n ṣe wọ́n lọ́dọ̀.
Pátá wọn já. Mo rò pé pẹ̀lú bá sùn tán, wọ́n á mọ Fúlàní yẹ.
Wọ́n lẹ́kọ̀ọ́ ọmọ Fúlàní.
Ní wọ́n fi wá dùn wọn pé tọ́wọ́n bá táṣìírí tán wọ́n dẹ́ta padà.
Wọ́n dúdú yẹn lọ́rùn ni.
Ìyá rí.
Wọ́n ti ṣe máa ti pa wọn mi, máa ti lọ mọ́sálásí, máa mi ò lè wáyé láyé mọ́.
Nígbà rẹ́pù ẹ̀ tán, já gbogbo pátá mọ́.
Pàyà mi, wọ́n ti pàyà mi. Àwọn ọlọ́pàá ló wá ń ṣe yàrá ní wọ́n ní ká máa ṣe kìnìkan, ká máa ṣe kìnìkan. Ilé àní ń ṣe, ṣé lè pàyà ọlọ́pàá kan bẹ̀ yẹn? Àbíkọ́ kó dìbò ẹni pa kíkà máa ṣẹlẹ̀ station bẹ́ẹ̀ lálẹ́. Àbíkọ́ kó yẹ̀bọ̀ ló pa Fúlàní. Ká ní yẹ̀bọ̀ ló pa Fúlàní kan mọ́tò tí máa ṣe káàkiri
Àbẹ́rẹ́ lásán.
Àbíkọ́ jẹ́ kó mọ̀lú lásán náà wá pa.
Ọ̀rẹ́ yìí àgbẹ̀dẹ ń kọ́ tí.
Àgbẹ̀dẹ Ságbẹ̀dẹ náà
Àwọn ságbẹ̀dẹ náà ládàá.
Ẹ̀gbọ́n rẹ̀ náà ni.
Wọ́n tún sẹ́gbẹ̀ẹ́ mi, àbúrò ìyá tó wọ́n pa iná ni. Wọ́n tún sáládà.
Wọ́n tún sọ̀rọ̀ náà ládàá.
So àwọn akẹ́kọ̀ọ́ fún ara mi gẹ́gẹ́.
Àdẹ̀mọ̀ wọn o.
Ẹ wo.
Àgbẹ̀dẹ bẹ lọ́dọ̀ DPO, lọ́dọ̀ DPO oúnjẹ.
Àmọ̀ wọn o. Wọ́n wá sí wàhálà ni o.
Tó mo kí Mo kí gbogbo ará ilé o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Àmọ́ wọn.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas yín náà ni. Ẹ rí i pé láìpẹ́ ni bàbá wa Kábíyèsí Ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, kábíyèsí o, ni wọ́n gbé àgbéjáde kan síta yìí pé kò sí àyè fún pé à ń fi ẹran jẹko, à ń dẹran kiri láàrin ìgboro ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ní alẹ́ yìí, à ń sínú lọ́wọ́ ní ìròyìn kàn mí lára tí wọ́n ní pé ní Ìdó wa o, lórí àpáta, pé Fúlàní o, wọ́n pa ìyá àgbàlagbà, wọ́n dù ìyá ní ọrùn, wọ́n sì tún bá ìyá àgbàlagbà yìí sùn. Ìyá yìí ó lọ ṣẹ́gi ni o, ọmọ ń ṣẹ́gùn ló sì ń dáko níbẹ̀ ní ilé gbogbo ilé bẹ́ẹ̀ ṣe pè wá ní ó jẹ́ nǹkan kàyéfì pátápátá gbà. Ẹ á fi fọ́tò ìyá náà síta àti bí wọ́n ṣe dù ìyá yìí ní ọrùn táwa náà ó rí. Ọmọ ìyá náà ní kódà nínú ẹnìkan tó wà ńbẹ̀ tó ń rí wọn nígbà tó ṣẹlẹ̀, àwọn Fúlàní ìsàládà, a rí ojú ọgbẹ́ àdá náà lára ẹni náà. Àbúrò ìyá náà wọ́n pẹ̀ ẹni náà, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni, Àmọ̀tẹ́kùn ni wọ́n pè é, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni. Ọmọ ìyá náà ni ẹ̀ ń wò yìí. Ilé ìyá tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà la wà yìí. Kì í ṣe pé ìyá yìí, ẹ rí i pé ilé alábàárà ni tábà sọ yìí pé àbí ń bẹ́ nìkan dulẹ̀, ń bẹ́ nìkan dulẹ̀. Àwọn Fúlàní ni o. Ẹni tí wọ́n sálàdá, ó rí wọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní ni. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ọ̀rọ̀ èèyàn ni bàbá mi, ẹlẹ́kọ̀ọ́ gbà wá o, ẹ̀mẹ́jà yóò jẹ mí gbé o, kò sí èèyàn o. Ìyá tí mo tún ní alábàárò mi náà nìyẹn, kò tí ẹ̀ sí ọdún sí bàbá bàbá mi ti kú tipẹ́tipẹ́. Ìyá náà ló dẹ̀ ń kọ́ káàkiri, gbàtọ́ yẹ kó tẹ̀ fún máa rí nǹkan jẹ dára díẹ̀ díẹ̀ báyà ti pa. Kò tí ẹ̀ yé mi gan báyìí, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ̀mẹ́jà yóò jẹ wá gbé o. Inú ọmọ rẹ̀ gan tó jẹ́ ní tó tẹ̀lé mi, ó tún kú lọ́dún tó lọ. Wọ́n tó lọ lọmọ sákìrì yẹn kú. Ọdún mọ́ mi tún kú, wọ́n tún kú sínú ilé, wọ́n tún ju lọ́rùn pa. Ṣé mẹ́rin sọ Fúlàní ni? Ẹ tó lọ fẹ́ gbúre tó lọ ṣẹ́gi tó fi jẹun.
À ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí ní tá à ń gbọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó, wọ́n ti gbé òkú ya lọ sí Adé Ọ̀yọ́. Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n pè tèmi sì wà ń bẹ̀, èyí tí wọ́n sọ ni pé kí wọ́n san ₦75,000 kí wọ́n tó lè gba òkú ìyá yìí. Àrọ gómìnà wa kí wọ́n sọ fún wọn kí wọ́n bá wa gba òkú ìyá yìí ò sí ibi ìgbókùúsí. Wọn ò lówó kankan tí wọ́n san, òkú ìjọba ní òkú ìyá wa yìí báyìí o. A dẹ̀ fẹ́ kí wọ́n gbégbèsè. Àwọn operation bọ́ọ̀sì wà ní ìta oríta Ìdó, àtàwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́. Gbogbo òlu ó sì dákẹ́ rọ́rọ́. Àmọ́ kó tó di ogun, kó tó di ọdẹ, la ṣe ń pe bàbá wa Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, la sì ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe kábíyèsí wa Gbádéwọ̀lú, ọba Sẹ́ríkì wa, ọba Onídò ti Ìdó wa ń bì ní ìjọba ìbílẹ̀ Ìdó. Ẹjá tètè dìde sí i torí wípé ó ti ń di gulegule àwọn Fúlàní. Ṣé àgbàgbé pé lọ́dún tó lọ, olóko gbọ́ọ̀rọ̀, àwọn Fúlàní wọ́n sa ẹnìkan ládàá lọ́wọ́ tó ń là sí méjì tí ọwọ́ náà ò wúlò mọ́. À ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí pé òfin Facebook ni táwa náà bá wo fídíò ìyá yìí, kò sẹ́ni tó lè wò lẹ́ẹ̀mejì. Táwa náà bá wo fídíò níta gbọ́ ni pé wọ́n bá ìyá yìí sùn. Nígbà wọ́n bá ìyá yìí sùn tán ni wọ́n tó Ìyá ìlọ́rùn tí gògóńgò ìyá wa yìí yọ síta. Àwọn Fúlàní ni o. Kódà Àmọ̀tẹ́kùn tó rí wọn tó náà wà lóko, wọn sá ládàá lọ́wọ́ tó sì lóun dámọ̀ nù wọn. Níta gbọ́ ni pé àwọn Fúlàní tí wá ń sá lọ kó tó di pé yóò di ogun, yóò di ọdẹ, kó tó di ogun, kó tó dọdẹ la ṣe ń pèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Torí ibi tá a wà yìí, gbogbo àwọn ẹ̀ṣọ́ ni wọ́n kún bí bámúbámú, ṣùgbọ́n wọ́n tẹ̀lé òfin, òfin ni wọ́n tẹ̀lé. À ń pe kábíyèsí wa Onídòó Gbádéwọ̀lú. Bákan náà ni la sì ń pe kábíyèsí wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bákan náà ni la sì ń pe Jìnnà Abíọ́dún Olúṣèyí Mákindé. À ń pe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe Àmọ̀tẹ́kùn, à ń pe gbogbo ẹ̀yin akọni Fúlàní, ẹ mẹ́jọ pa wá tán. Láìpẹ́ lolúbàdàn fi àfilédè yìí pé àní ò sáyè mọ́ fún ìfẹ́ranjẹ iye oko àbí ká máa dẹ ẹran.
Ọ̀rọ̀ Fúlàní nù, ṣé ẹ náà rí bá abẹ́ rí? Ṣé ẹ ti rí báyìí abẹ́ rí? Ó ní tó mú mi wá sórí ìkànnì yìí lánàá tí mo fi ń sọ ọ́ ní gbogbo ìgbà. Tẹ́ ẹ bá rántí tó ṣẹlẹ̀ sáà bàbá wa ní 1840, wàhálà 1840 kó tó le tó bẹ́ẹ̀, ìkankan ti ṣẹlẹ̀ kó tó di pé ọ̀rọ̀ 1840 ṣẹlẹ̀ o. Tẹ́ ẹ bá rántí, 1835 náà sáàkọ̀ Ọ̀yọ́ lé ni wọ́n da Ọ̀yọ́ léwó, wọ́n pọba, wọ́n pàjòyè, wọ́n pọ̀ ọ̀tọ̀kùn lùlù, torí tí ìlú bá fi lè tú, gbogbo tó jẹ́ ìkànnlù ni wọ́n ti run. Wọ́n wá run ìlú tán, wọ́n wá kógun bá Àfọ̀njá nílọrin, wọ́n yọ ẹ̀mí tiẹ̀ náà kúrò lára rẹ̀. Ẹ̀ wá wò, 1840 ní Yorùbá tó wá gbéná kojú wọn padà, àti 1878 mo kà fún yín, November 15, 1878 lógun Jálumi, táwọn bàbá wa wá ráàyè mú bátù gidi pẹ̀lú wọn, torí bátù 1878 ju ti 1840 lọ. Ìjà gbẹ̀gàn gidi tó jẹ́ pé òru wọn fi jàjà ń tilẹ̀ fi mọ́, táwọn bàbá wa mí ni wọn gidi gan tààrà. Kí ni mo fẹ́ fàyọ tí mo fi sọ̀rọ̀ tí mo sọ yìí ni pé àwọn táwọn bàbá yín, bàbá bàbá yín àti bàbá tiwọn tí wọ́n jọ mú nǹkan lẹ́rẹ̀pẹ̀tẹ̀ tó bá wọn, tí wọ́n pa orírun kan rẹ́ nítorí àtijẹ àtimú tiwọn, wọ́n gba odidi ìlú lọ́wọ́ àwọn àrùn bàbá yín tí í ṣèlú Ìlọrin. Àwọn yẹn lẹ wọ́n mú lọ́rẹ̀ẹ́ lónìí. Ibi tẹ́ ẹ ti mú, ibi tí ẹ ti ń sọ̀rọ̀ pé Yorùbá ní problem nìyẹn. Bó o lọ tá bàbá rẹ ó ṣe jọ́rẹ́ rẹ lónìí, tọmọ rẹ wà jọ́rẹ́ rẹ. Sọ́ọ̀mọ̀ pé wọ́n ní bọ́mọ ò bá bá ìtàn yóò bá àrọ́bá, àrọ́bá ṣe bàbá àtàn. Yorùbá tó wá bọ̀, wọ́n bù ṣe gàdà, wọ́n ní ọmọ òní bá pè lé ìyá rẹ̀ kó sasọ́rọ́. Ọ̀ ètò èèyàn bá gbọ́ Yorùbá yẹn dáadáa, kò ní jẹ́ kéèyàn ó jì sọ́fìn yín àwọn aráabí. Ọmọ òní bá pè lé ìyá rẹ̀ kó sasọ́rọ́. Ṣé ẹ rò pé ọmọ tí ọká bá bí ọká ni yóò jọ ni? Ṣé ẹ mọ̀ ni? Nígbà tí sọ́tà ń ṣe ń jò ní kò mọ̀ nàka sílẹ̀ Yorùbá wípé ẹ lọ embrace sẹ̀ríà, tẹ́ ẹ bá embrace sẹ̀ríà á mú tipátipá fún yín. Kéèyàn máa sọ fúnlẹ̀ Yorùbá báyẹn, wọ́n mọ̀ rí alómọ̀gò tán. Torí ẹ̀ ló jẹ́ máa kíní lọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu lánàá wípé ìjà tó wà ńlẹ̀, ìjà 1840 ní ètí ìtàn o. Tinubu dúró ti Buhari fọdún 8, ó dìgbà tiẹ̀, ẹ dúró ti lẹ́ẹ̀kan nítorí pé òfin bọ̀ yín, ẹ̀ sọ di wàhálà máa lọ́wọ́. Òní tí mo dọ́gbọ́n kì fún yín lánàá, tí mo dọ́gbọ́n sọ fún yín, gbogbo yín tẹ́ ẹ gbọ́, ẹ gbọ́ àlàyé mi yé dáadáa. Mo rí táwọn kan tó ń pè mí, ọ̀tọ̀ ní tán tó ń sọ, ọ̀tọ̀ ní táwọn wí, ọ̀tọ̀ ní tí wọ́n ń wí. Ẹ̀yin ènìyàn mi, ń bọ̀ ń bọ̀, àwọn aládẹ́dẹ́ kì í ṣàwọn nìkan o, gbogbo ara ní ẹjẹ́ àdẹ́dẹ́. A ti rí tó ti ṣẹlẹ̀ nígboro ìlú Ọ̀wọ̀ sẹ́yìn, a ti rí gbogbo tó ṣẹlẹ̀ ní Èkìtì, a ti rí gbogbo tí ń ṣẹlẹ̀ ní Kwara, gbogbo gómìnà land ní Kwara, a ti rí tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàrìbá. Àwa tó rí tí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìbàdàn. Àdúgbò Òdó yìí ni wọ́n ti kéèyàn lọ́wọ́ ní ìsí, tí wọ́n bẹ́yàn lọ́wọ́ sí méjì, tẹ́lẹ̀ tí fọwọ́ gba àdá pé kádà mọ́ bàbá lórí. Ìdó náà ni ó. Tẹ́ ẹ bá dé Ìdó lé ní àwọn tí bá jẹ́ ará Ìbàdàn tó bá wà lórí ìkànnì, ẹ bá wa dá sọ̀rọ̀, kẹsọ sábẹ́ kí ní ṣẹlẹ̀ ní Ìdó gangan. Ṣé Fúlàní ló ní Ìdó ni?
Kábíyèsí bàbá ńlá, bàbá wa Rasheed Ládọjà, kádé ó pẹ́ lórí o. Bàbá, ọ̀rọ̀ tó gba àmójútó lásìkò tá a wà yìí, ọ̀rọ̀ tó gba àmójútó. Bóyá ẹ̀yìn àwọn tí wọ́n lákàkì nílùú Ìbàdàn kí wọ́n lọ tẹ̀dó sí ìdó yẹn, kí wọ́n mọ mọ́nítọ̀ ọbẹ̀ nígbà ìjọba Nàìjíríà bá tí ì fi sọ pé kókà kò mọ bá tiẹ̀ lọ. Alágbára àti léèyàn kò lórí ilẹ̀ wa, ṣùgbọ́n alágbára àti protect property wa. Ẹni tí ò bá lẹ́sà gbéjẹ́ mọ́ wọn bẹ̀, nítorí rẹ bá rí kò náà máa rán kí wọ́n rán níṣẹ́ dé tòrótòrú. Bàbá, níbi tọ́rọ̀ ń lọ ni mo sọ yìí o. Wọ́n ní wọ́n mú lẹ́sìn yá yẹn débi pé wọ́n ìyá àgbàlagbà ẹ̀ wọ́n ń gòye ní ìyá bí ẹṣin ẹ̀gùn tẹ́ tó wá dùn lọ́rùn. Wọ́n ní tí ìbá ṣe pé àyè ò gbà, gẹ́gẹ́ bí ààrẹ Lájí Abbas ṣe sọ̀rọ̀ ń bíbà yìí wípé tí kì í bá ṣe pé Facebook ò fàyè gba kéèyàn máa fi àwòrán irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sílẹ̀, wọ́n dún ìyá yẹn lọ́rùn tán fa gbogbo rẹ̀ jáde ní inú àkáǹtì wo ni ká tó kọ̀ yẹn sí nílẹ̀ Yorùbá? Nílẹ̀ Yorùbá, ṣé bá ṣe máa bá a lọ́nu ni nípa tí irú kan bá wá ṣẹlẹ̀ sí ìlú Ìbàdàn, bóun ni ó ti rí tó bá ṣe tó bá jẹ́ Òṣogbo ní irú rẹ̀ ti ṣẹlẹ̀ àbí Kírun? Torí ẹ̀ mo ti ń ké gbàjarè. Ẹ̀yin olóṣèlú sì ní ìṣòro tá a ní, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀. Ó ní mo ṣe ń kiri lọ fáwọn èèyàn wa pé tó bá di 2027, ọ̀rọ̀ àpérò gbọ́dọ̀ wáyé before 2027 o, torí olóṣèlú òkèlè ọkà tí wọ́n ti ń pọ́n lórí ló tẹ́ wọn lọ́rùn. Ọ̀rọ̀ ètò ààbò tẹ́ wọn kò jọ wọn lójú o. Àwọn ọmọ tí wọn ò sí pẹ̀lú wa o, àwa la wà nílùú pẹ̀lú àwọn àlejò burúkú tán gbà tiwa yìí tí wọn ò já nísìnyí. Ọ̀rọ̀ wa gba àmójútó níbi tá a bá dé yìí, ó gba àmójútó. Ẹjọ́ abẹ́yìn ni ẹ bá pín fọ́nrán yìí káàkiri, ẹ jẹ́ kankan tó lórí tẹlẹ́mù káwọn èèyàn ó dìde sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀jà sàsùnpìyè lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Mo sọ fún yín, ọdẹ kì í pasán, ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ pasán o níbi ilé ìta ń bá a lọ yìí. Tẹ bá rántí pé nínú fídíò tí mo ṣe lánàá, mo jẹ́ kẹ́ káwọn kankan dá yín lójú ń bẹ̀. Ẹ wá wò ó, tí bàbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́mọdé kó ṣẹlẹ̀ sí tó bá lùzì ìbò 2027, tí Fúlàní bá wọlé Àtíkù, ẹ wo bí wọ́n ṣe máa dúnyàn tó gbà tí wọ́n dúnyàn láyé àwọn bàbá Tinubu táàrẹ̀ yẹn gbà wálẹ̀ tí wọn ò bẹ̀rù. Bàbá Tinubu wà níjọba, Fúlàní ò bẹ̀rù àti tákù àwọn ọmọ tí Tinubu bílẹ̀, àwọn ọmọ ìyá rẹ̀. Ṣé bàtà tí kú wá wà ń bẹ̀ ni wọ́n tó wá bẹ̀rù? Ní ọba yẹn ni mo fẹ́ kẹ́ ẹ fi sínú làákàyè yín, kẹ́ ẹrù dáadáa o. Àwọn tí ó bẹ̀rù láti dojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kálẹ̀ ní Tinubu ló wà ń bẹ̀ tí Fúlàní jẹ tá jẹ gbó wa títí títí láti bí ọdún 4 tí Tinubu ti wà ń bẹ̀ náà ti ń jẹ́ o. Tinubu wà ń bẹ̀ tó fi pa ọba lẹ́kìtì, kò sí solution. Tinubu wà ń bẹ̀ tó fi gbogbo kí gbogbo ilẹ̀ gómìnà Tinubu ní mẹ́mẹ́ tí wọ́n fi yí ti gbogbo bẹ̀, gbogbo ilẹ̀ ibi tí Yorùbá wà Kogi, Tinubu ló wà ń bẹ̀ tí wọ́n fi yí ti gbogbo ẹ̀ dẹ̀ ní àrí solution. Tinubu ló wà ń bẹ̀ tí wọ́n fi lọ dóye yàmá Ìdó lánàá yìí tí wọ́n fi pa. Tinubu ò ní sọ ha o. Ẹ máa wọ ọ̀rọ̀ tí mo sọ eléyìí, kò ní sọ kankan tọ́jọ́ fi lọ lórí ẹ̀. Òní mo wá dọ́gbọ́n béèrè lọ́wọ́ gbogbo tó lórí tẹlẹ́mù wa lénìí pé tí Tinubu wá kú òun bẹ́ẹ̀ 2027, tí wọ́n gbé Àtìkù tó jẹ́ original Fúlàní sí, ṣe mọ̀ pé gbogbo àwọn tá a dúró àfi kórókà kò fẹsẹ̀ fẹ́ ká má dùn ó? Ṣe mọ̀ pé gbogbo àwọn ọba wa tí wọ́n ń ṣe èmi lọ́ba, èmi làgbà ọba tán rìn káàkiri wọn, wọ́n yóò gbọ́dọ̀ dúró, torí gbogbo wọn pátá wọn mórí wọn sẹ́nu. Àṣírí bẹ́ẹ̀ mọ́ gbé fún ilé nìyí. Torí ẹ̀ mo ṣe ń pariwo fún yín gbogbo gbà pé àgbàlagbà tí ò bá ti kẹun sọ̀rọ̀ lónìí yóò kẹtàn sáré. Àgbàlagbà tó bá kọ̀ tí ò kẹun sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Èmi ò ní sọ ju báyìí lọ lórí ìkànnì ilé nìyí títí tí fi mọ mákọ̀tún ètò mi wá. Èmi ti ń tòótọ́, bàbá àṣà.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Èmi ni ọmọ yín Mariam Aláwìyé Nurudeen, ọmọ bàbá Gbàgede. Bẹ́ẹ̀ ṣe mọ̀ Food package òun ni ìta tí mú wá fún eléyìí tó jẹ́ pé ẹ lè fi oúnjẹ sínú àwọn àpò kéékèèké àbáwọn àpò báyìí tẹ̀lé ha nígbà Ramadan, àbí ẹ ní ìnáwó kankan tó ń bọ̀ tẹ̀ ń wá souvenir tẹ̀lé fún àwọn èèyàn. Ẹ kò sí nǹkan tí ẹ lè fi eléyìí ṣe o. Ẹ lè pín nígbà Ramadan lecture yín àbí kẹ́ fún àwọn aláìní nínú oṣù Ramadan tó ń bọ̀ yìí. Àti wá pín àwọn nǹkan yìí sí ọ̀nà oríṣiríṣi, àpò kéékèèké 1 kg ní títí tó fi dórí 5 kg fún ẹ̀wà, gàrí àbí ìrẹsì tẹ́ bá fẹ́ ṣe. Ẹ kàn sí wa lórí nọ́mbà tó ń hàn lórí amóhùnmáwòrán yẹn. Gbogbo information tẹ́ ẹ need láti make a decision ní ó ti wà lórí fídíò yìí. Ẹ kàn sí wa lórí WhatsApp àbí kẹ́ click website address wa fún gbogbo information tẹ́ need láti make decision. Ẹ ṣeun gan-an. Ramadan Kareem.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Tàbí ẹnu tí wọ́n ń rọ̀ bí ó gbàgede ìmọ̀.